Yá lórí ọ̀rọ̀ Muyideen pẹ̀lú Àgbàlá Gabriel, Ọ̀gá Oríyọmí ti sọ̀rọ̀ o. Ọ̀gá Oríyọmí ti jáde, Ọ̀gá Oríyọmí ti sọ̀rọ̀. Ọ̀gá Oríyọmí ní ẹ̀yin àfáà tí ẹ̀ ń ti Muyideen lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel yìí, ó ní kẹ́ ẹ fàgbàlá Gabriel lọ́rùn sílẹ̀. Gẹ́gẹ́ bí èmi náà ṣe sọ, èmi náà máa ń pariwo, ẹ fàgbàlá Gabriel lọ́rùn sílẹ̀, ẹ fàgbàlá Gabriel lọ́rùn sílẹ̀, ẹ jẹ́ kágbàlá Gabriel ṣe nǹkan tọ́lọ́run rọ pé kó wá ṣe. Òun lọ̀gá Oríyọmí náà tó ti wá jáde, tó ti wá sọ̀rọ̀ yìí sìn. Wọ́n ní ṣe bẹ́ẹ̀ yàn àfáà yìí, ẹ sọ pé Àgbàlá Gabriel ò dáa, ìwà burúkú làgbàlá Gabriel ń hù. Ok, all well and good. Why tí ẹ ṣe fi Àgbàlá Gabriel lọ́rùn sílẹ̀? Ẹ fi lọ́rùn sílẹ̀. Ibi tí Àgbàlá Gabriel tó bá dé lórí ọ̀rọ̀ Muyideen, ẹ̀yin àfáà yìí náà, ẹ ṣe continue láti bẹ̀, ẹ ṣe continue láti bẹ̀. Ẹ má gbàgbé pé látijọ́ tí ẹ ti mú Muyideen kó lọ́dọ̀ Àgbàlá Gabriel, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ òun là ń rí o. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ là ń rí o. Níjọ́ tí Muyideen tó ti kó lọ́dọ̀ Àgbàlá Gabriel, mi rò pé bàtà ẹsẹ̀ ó pé mẹ́ta, mi rò pé aṣọ ọrùn ẹ̀ ó pé mẹ́rin. Ẹ̀yin ẹ wò gbà tí Àgbàlá Gabriel tó mú sọ́dọ̀, ẹ wo bó ṣe rí ngbà yẹn, ẹ tún lọ wo bí ó ṣe rí sìn. Ẹ lẹ́fẹ̀ẹ́ gba ṣọ́ọ̀bù fún, ẹ ẹ̀ẹ́dẹ̀jẹ̀ gba ṣọ́ọ̀bù gidi fún. Ẹ wo bí tẹ́ ẹ lẹ́ẹ̀ gbà fún tẹ́ ẹ pè ní ṣọ́ọ̀bù, ẹ wo bí tẹ́ ẹ lẹ́ẹ̀ gbà fún tẹ́ ẹ pè ní ṣọ́ọ̀bù. Ókè, ṣé ẹ lè fi yẹn wé ìyí tí Àgbàlá Gabriel tó ṣe fún? Ṣé ẹ lè fi wé? Ṣé ẹ rí àwọn àgbàbọ̀ ti sọ wọ́n ní abínibí ó yàtọ̀ sí ability. Ṣé ẹ rẹ́ni tí Ọlọ́run fi rán ó yàtọ̀ sí àwọn tó kàn ń ṣàgídí, àwọn tó kàn ń copy. Tẹ̀yìn àfáàyè tẹ́ bá fẹ́ copy, ẹ lọ bẹ̀rẹ̀ níbi tí Àgbàlá Gabriel tó gbé NDC, ẹ lọ bẹ̀rẹ̀ ń bẹ̀. Kẹ́ ẹ fàgbàlá Gabriel lọ́rùn sílẹ̀, ẹ fi máa yí lọ́rùn sílẹ̀, ẹ fi lọ́rùn sílẹ̀. Àti ń sọ, àti ń pariwo, ẹ fi lọ́rùn sílẹ̀. Ọ̀gá Oríyọmí náà tuntun wá jáde ńsìn, àwọn náà sọ pé ẹ fi máa yí lọ́rùn sílẹ̀. Bó tiẹ̀ ti lè jẹ́ wípé Ọ̀gá Oríyọmí òun ni Genesis ọ̀rọ̀ yìí, àwọn ni wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, but now ẹ má gbàgbé sí pé Ọ̀gá Oríyọmí ti ń yọra wọn kó báyìí sìn. Wọ́n ti ń yọra wọn kó because wọ́n ti rí wípé ọ̀rọ̀ yìí ti kọjá pé ọ̀rọ̀ Àgbàlá Gabriel ó na Muyideen, Àgbàlá Gabriel ó bá Muyideen wí, Àgbàlá Gabriel ẹ ó kọ́lé fún. Ọ̀rọ̀ yìí ti wá ju bẹ́ẹ̀ lọ, ọ̀rọ̀ yìí ti ju bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ yìí ti di ọ̀rọ̀ ìjẹ̀ ẹ̀sìn mẹ́sìn. Ó ń gba ọmọ wa mọ́mọ́ títí ẹ̀, ó ń fi nǹkan tó ń ṣe yẹn, charity tó ń ṣe yẹn, ó fi ń kó ọmọ tiwa sọ́dọ̀ títí ẹ̀ ní. Ìjà tẹ̀ ń jà sí nìyẹn. Kò ń ṣèjà wípé ó nà Muyideen ni o, ó bá Muyideen wí ni o, ṣé o mọ̀ pé Muyideen ju ẹ lọ ní ọjọ́ orí ni o, ṣé o mọ̀ pé kíní kan ni o. Ìjà yẹn ti ju ìjà yẹn lọ sí. Kò ń ṣèjà yẹn mọ́ o. Ọlọ́run, kò ń ṣèjà yẹn lọ. Àwọn àgbà dédé bọ̀, wọ́n ní à ń jù wọn kò ṣe wí lẹ́jọ́, à ń jù wọn kò ṣe wí lẹ́jọ́. Ìjà ìlara kò ń tọ́ bọ̀rọ̀bọ̀rọ̀, òun náà lélẹ́yìí o. If care is not take, bíjà yìí ṣe máa máa lọ nìyẹn títí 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 títí. Wọ́n ti ní ìjà ìlara kò ń tọ́ bọ̀rọ̀ o. Ẹ fi orí, ẹ fi imú ẹ Àgbàlá Gabriel, ẹ fi lọ́rùn sílẹ̀, ẹ fi lọ́rùn sílẹ̀. Ẹ jẹ́ kó ṣe nǹkan tí Olúwa rán pé kó wá ṣe. Ẹ fi lọ́rùn sílẹ̀. Kí ló dé? Ah, kí ló dé? Ṣé wọn kì í ṣoore ni? Máa yín ṣoore ni. Ẹ fi lọ́rùn sílẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá mọ àwọn àfáà tó ń ti Muyideen lẹ́yìn, tẹ́ bá dẹ̀ mọ Àgbàlá Gabriel, tẹ́ ẹ mọ Alhaji Oríyọmí, ẹ bá mi tag wọn lórí fídíò yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí wọ́n rí i pé àwa náà ti ń sọ títí wa, àwa náà ti ń sọ títí wa. Ẹ̀yin àfáà yìí, ẹ fi Àgbàlá Gabriel lọ́rùn sílẹ̀. Tẹ́yin náà bá fẹ́ ṣe charity bíi títí ẹ̀, ẹ̀yin náà ẹ lọ ṣe, ẹ lọ ṣe bíi títí ẹ̀. Tẹ́ bá fẹ́ copy, ẹ lọ copy títí ẹ̀. Ìjà ìlara lẹ́ ń jà yìí. Bí bẹ́ẹ̀ mi ṣe ń wọ̀ rẹ̀, ìjà ìlara ni. Wọ́n dẹ̀ sọ pé à ń jù wọ́n kò ṣe wí lẹ́jọ́. Ìjà ìlara kò kí ń tọ́ bọ̀rọ̀. Eléyìí ti kó lọ́rọ̀ wípé ẹ ó nà Muyideen ni, ẹ ó bá Muyideen wí ni. Eléyìí ti di ìjà ìlara, ó ti fẹ́ máa di ìjà ẹ̀sìn. Ó ń fi nǹkan tó ń ṣe yẹn, ó fi ń kó ọmọ wa ni, ó fi ń ṣe kinní kan ni. Ìjà ìlara ló ń pè yẹn, ìjà ìlara. Ẹ fi máa yìí lọ́rùn sílẹ̀, ẹ fàgbàlá Gabriel lọ́rùn sílẹ̀. Ẹ ṣe gbẹ̀yìn olùfẹ́ mi, jọ, ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube. Bákan náà, kẹ́ follow mi lórí Facebook, Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Ẹ ṣé gan. Kò jẹ́ ibi tá a ṣe rédé lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti Muyideen, lórí ọ̀rọ̀ tí Alhaji wa Hamzat Oríyọmí títí wọ́n sọ. Ẹ ṣé gan, ire o.